Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Dẹjọ́, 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 ha! Ó mì pé o ò ní dá mi lóhùn mọ́ leléyìí o. Kó ṣe nǹkan dájọ́ sọ leléyìí. Script mi sì wà lọ́wọ́ ẹ̀. Ó ní kí n bá ẹ ṣe scene mẹ́ta, pé mo lè má sí nílé, pé kí n bá ẹ ṣe, o ò lè dúró dègbà yẹn. Àsọfẹ́ kú ni. Ah! Dẹjọ́, mi pé ah! Ah! Gbogbo tá a bá ń ṣe, ká máa ro ti kú mọ́ o. Gbogbo tá a bá ń ṣe láyé, ká máa ro ti kú mọ́. Ó force mi pé kí n bẹ́ẹ̀ ṣe scene mẹ́ta, ó máa gbére náà jáde. Dẹjọ́, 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 dìde, dìde, kò lè jẹ́wọ́ ọmọ, dìde, dìde, kò lè jẹ́ gbogbo wàhálà tó ṣe. Dìde, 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 ikú burúkú lélẹ́yìí, dìde.
Sorry sir, ẹ má bínú sir.
Èrò gbọ́dọ̀ pọ̀ jù.
Start. Start.
Ẹnìkan ló ṣílẹ̀kùn yẹn ní ìwọ́n tó ṣe.
Èmi ni mo ìyàwó ẹ̀.
Mi ò máa ń tó ṣílẹ̀kùn.
Mo yẹ ká jọ lọ.
Ọkọ̀ ṣílẹ̀kùn ẹni mo fún wọn ní fún wọn. Ah, ẹ jẹ́ ká monitor bọ́yẹn máa tì í.
Ẹ kọ́ ti inú ilé yẹn o.
Ẹ kí Mùyí sì mójútó wọn, Mùyí sì ní láti tẹ̀lé wa.
Báwo lè máa ti inú ilé yẹn?
Ẹ jẹ́ kí Mùyí
Wà lẹ́yìn ẹ̀.
láti tẹ̀lé wa lọ.
Kí sì máa tẹ̀lé wa lọ kí wà lẹ́nu ẹ̀.
Ẹ̀rẹ̀ Kọ́dìrì. Kọ́dìrì. Kọ́dìrì.
Ìyàwó olóògbé.
Ẹ sì lè èèyàn méjì, èèyàn méjì lè wájú wájú.
Ìyàwó olóògbé Dẹjọ́ Túnfúlù. Ó lẹ ń wò yìí.
Àwọn méjèèjì ló máa jọ jókòó síbẹ̀.
Wàhálà mi ò. They no tell anybody. They no tell anybody. You don't know the place. Ẹ mọ̀ bẹ́ẹ̀ o. Àwọn ló máa síwájú. Na you go, na dem go front.
Láti máa ṣe
Ṣé kí ni ti jáde nílé?
Bọ́dà rọ̀ sùn. Láyé pé.
You record am. The way you no record. Àwọn ọmọ olóògbé.
Sọ ẹni tó bá rà gbóhùn lọ kó lọ wọ mọ́tò.
Ó yá o, ó yá o, ó yá o.
Ẹni bá ń lọ kó lọ wọ mọ́tò.
Kámẹ́rà yìí ó ti tó bọ̀dà. Mùyí ẹ Mùyí séèyàn kan lè jọ ẹ̀ wájú.
Ó yá, máa bọ̀, já lọ, já lọ.
Bọ́tà bọ́tà náà kó wa tán.
Ó wà nínú bẹ́ẹ̀. Ó wà nínú bẹ́ẹ̀. Òun ló sọ pé ó máa gbọ́kadà bọ̀ tèmi ní màá bá wọn kí nínú. Débọ́lá! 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 Ó yá náà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.